Ayé gba tèmi èjì rẹ̀, alóyin lòun níjà lédè o. Ojúmọ́ ire ló mọ́ wa lónìí, ojúmọ́ ire ṣe mọ́ bàbá mi ààrẹ olùpìtàn o, ààrẹ òǹpìtàn ní gbogbo ilẹ̀ Yorùbá o. Bàbá mi ààrẹ Lájí Àbáàsì sáà ni mò ń pè ń. Ẹ mọ̀ kú ọdún o, àsọdúnmọ́dún àtúnṣùmùsù mi lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ìgbà ọdún ọdún kan ní gbígbèrègún bá wáyé àmàwọ̀ tuntun. Ọ̀làlà àwọ̀ ọ̀bẹ o, ọ̀bẹ lóhun ti la tọdún yìí àtúnlà mìíràn sí i. Ọ̀làlà àwọ̀ ọ̀bẹ, ẹ ti sọdún èyí náà ò sì mìíràn o. Nínú owó ọlá àìkú tí í ṣe balẹ̀ ọ̀rọ̀. Bàbá mi akọni ọmọ Oòduà, ẹ ò ní róhun gbé sọnù bí kì í ṣe bí ọmọ. Mo kí ní gbèjègbèjọ, ẹ kú iṣẹ́ Olódùmarè, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń tọ́ wa sọ́nà lọ́tún àti lósì, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń fòye yé wa. Èdùmàrè ní padà lẹ́yìn ẹ̀yìn. Ẹ bá bàbá Lájí Àbáàsì dúpẹ́ fọlọ́hun ọba, nítorí bẹ́ẹ̀ bá rántí ọjọ́ òbí rẹ̀, ọpẹ́ ló yẹ kó dá. Ẹ ti ṣèyí, ẹ ò sì mìíràn o. Ẹ kú orí kadún, ẹ ó dàgbà, ẹ ó darúgbó, nítorí pé ẹni tọ́dún bá bá láyé ní ọ̀sán pé ni ẹ ò ní róhun gbé sọnù bí kì í ṣe bí ọmọ lágbára lọ́wọ́ Elédùmarè ọba. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún báyìí lára ọmọ obìnrin àtẹ. Ẹ̀yin tẹ́ sọdún náà lẹ́ ò sì mìíràn o láṣẹ Elédùmarè ọba. Ayé gba tèmi jẹ́ mú kí n pé bàbá mi Lájí Àbáàsì, ẹ kú ọdún. Yorùbá ni wá o, ẹni pé wá lódùdú a ò sì fọ́. Yorùbá ni wá o,